Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbaniwọlé òṣìṣẹ́ ni ó ti sọ di mímọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ kan látàrí bí wọ́n ṣe mú àdínkù bá ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Niger ni ó ti sọ di mímọ̀ pé àkànṣe iṣẹ́ èyí tí ó ní ṣe pẹ̀lú ohun àwọn ọ̀sìn ẹranko ni yóò ṣínà àǹfààní ọ̀tun fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò lé ẹgbẹ́ òṣèlú APC kúrò bí ó ṣe ti wáyé níbi ètò ìdìbò lórílẹ̀-èdè Ghana. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ló ti sọ di mímọ̀ wípé òun kábàámọ̀ láti má fi ojú àwọn aṣebi hàn àwọn èèyàn tí wọ́n pa ẹni tí ń ṣe adarí fún ètò owó níná ní ìpínlẹ̀ Ògùn. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Borno ló ti rán ẹni tí wọ́n pè ní Mama Boko Haram àti àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sí ẹ̀wọ̀n ọdún 15. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lálẹ́ òní ni yóò máa le koko bí ojú ẹja. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní kọ́nà amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbaniwọlé òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Mahmudu Dingyadi, òun ni ó ti kọ oríyìn fún ìgbìyànjú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ nípasẹ̀ gbígbógun ti ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé àsìkò ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni ó ti di ohun ìgbàgbé pẹ̀lú àwọn ọ̀nà àbáyọ tó wà nílẹ̀ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso yìí, ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé àwọn àjọ kan èyí tí wọ́n gbé kalẹ̀ láti tako àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́. Ó sọ di mímọ̀ sí iwájú wípé irúfẹ́ ìpàdé eléyìí èyí tí ó wáyé ni yóò máa ṣí ọ̀nà sílẹ̀ àti àwọn àǹfààní nípa rírónilágbára nípa ti iṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí yóò sì jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso náà gbóríyìn fún àwọn ìgbìmọ̀ náà, ó sì dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ yìí èyí tí wọ́n wá láti orílẹ̀-èdè Germany láti wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe ìpèsè iṣẹ́ sílẹ̀ àti fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Niger, Umaru Bago, òun ni ó ti sọ di mímọ̀ wípé àkànṣe iṣẹ́ ìdàgbàsókè ohun ọ̀sìn láàárín orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba orílẹ̀-èdè Brazil ni yóò máa ṣí àǹfààní ìdàgbàsókè sílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà yìí ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí àwọn ikọ̀ kan tí wọ́n ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ rẹ̀ ní ìlú Minna ní olúùlú ìpínlẹ̀ Niger. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún wọn níwájú àwọn ènìyàn tí wọ́n dàbí adarí fún àjọ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ rẹ̀ ni wọ́n dúpẹ́ gidigidi lọ́wọ́ ìjọba àpapọ̀ àti orílẹ̀-èdè Brazil látàrí bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé ìpínlẹ̀ rẹ̀ ní iṣẹ́ náà yóò ti kọ́kọ́ gbìnàyà nípa ti níní àwọn ohun tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ńlá tó tóbi. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé títí láé ni àwọn yóò máa fi dúpẹ́ lọ́wọ́ ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe mú àkànṣe iṣẹ́ náà wá sí ìpínlẹ̀ rẹ̀. Ẹni tí ó jẹ́ adarí fún ẹ̀ka náà ní ìpínlẹ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà, Hajiya Aisha, ló ṣàpèjúwe ìpínlẹ̀ Niger gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tí ó dáa fún ọ̀rọ̀ oúnjẹ, nígbà tí ó sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni irú ẹ̀ yóò tún máa wáyé sí ní orílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò fi ìbò wọn lé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) kúrò, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú New Patriotic Party (NPP) ṣe lé ẹgbẹ́ tí ó wà lórí ipò aláṣẹ kúrò níbi ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lọ́jọ́ àná òde yìí ni wọ́n kéde rẹ̀ wípé arákùnrin kan tó kọ̀rọ̀ jẹ́ Mahama, òun ni ó jáwé olúborí níbi ètò ìdìbò sí ipò aláṣẹ lórílẹ̀‐èdè Ghana. Mahama yìí òun ló ṣí ẹni tí ń ṣe ààrẹ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀ kúrò ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti ṣe dìbò fún. Ẹni tí ó wá fi èsì sí ọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP Débọ̀ Ológun Àgbà ló ti sọ di mímọ̀ pé àṣeyọrí arákùnrin John Mahama nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni ó ti fi hàn gedegbe wípé àwọn èèyàn kò fẹ́ ìjọba tí ó wà níbẹ̀ lásìkò náà lórí oyè pẹ̀lú àwọn ìṣòro èyí tí wọ́n ń kojú lásìkò ètò ọrọ̀ ajé. Ó wá sọ di mímọ̀ pé báyìí náà ni yóò ṣe rí nípa ti ẹgbẹ́ òṣèlú APC nígbà tí ètò ìdìbò ọdún 2027 bá dé tán sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá tí ó fi ẹ̀yìn tì láìpẹ́ yìí, Abíọ́dún Alámùtù, ló ti sọ di mímọ̀ pé àbámọ̀ kan èyí tí òun kábàámọ̀ nípa rẹ̀ gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ fi ipò rẹ̀ sílẹ̀, òun ni bí òun kò ṣe rí ọwọ́ tó àwọn tí wọ́n gba ẹ̀mí lẹ́nu adarí ẹ̀ka ètò owó níná èyí tí wọ́n yàn sí iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, olóògbé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Táíwò Oyèkánmi. Oyèkánmi yìí ni wọ́n ṣe ìkọlù sí ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2023 lásìkò tó ń darí bọ̀ láti ilé ìfowópamọ́ kan ni wọ́n ti ṣe ìkọlù sí lórí afárá bíríjì ti Kútọ̀ tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú lórí ọ̀rọ̀ yìí ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ti kéde owó ₦50 million fún ẹnikẹ́ni tí ó bá ṣe ìrànlọ́wọ́ bí ọwọ́ yóò ṣe ba àwọn aráabí yìí. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá tó fẹ̀yìntì láìpẹ́, Alámùtú, ló ti wá sọ ọ́ di mímọ̀ pé gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ fi ipò yìí sílẹ̀, òun kábàámọ̀ wípé òun kò rí ọwọ́ tó àwọn afurasí wọ̀nyí, ṣùgbọ́n òun nígbàgbọ́ lọ́wọ́ ẹni tí yóò máa gba ipò dà lọ́wọ́ òun pé yóò ṣiṣẹ́ náà ní àṣeyọrí. Ó fi àsìkò náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn fún àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n ṣe fún un lásìkò tí ó wà ní ipò alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Borno ní ìlú Maiduguri ni wọ́n ti rán ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Aisha Wakil tí gbogbo èèyàn mọ̀ sí Mama Boko Haram àti àwọn ènìyàn méjì lọ sí ẹ̀wọ̀n ọdún 15 látàrí bí wọ́n ṣe lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì owó mílíọ̀nù 6, gẹ́gẹ́ bí àjọ EFCC tí wọ́n gbógun ti ẹni bá ṣòwò ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe agbátẹrù ẹ̀sùn náà lọ sí ilé ẹjọ́ kí ìdájọ́ náà tó wáyé ní àná. Wọ́n ní àwọn ará bí yìí tó fi mọ́ Mama Boko Haram ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí láti oṣù kẹsàn-án ọdún 2022. Nígbà tí wọ́n yóò bí wọ́n ní ilé ẹjọ́, nígbà tí wọ́n ka àwọn ẹ̀sùn náà sí wọn létí lọ́lọ́kọ̀ òjọ̀kan, wọ́n ní àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn yìí. Nígbà tí wọ́n yóò fà lọ fà bọ̀ ní ilé ẹjọ́ ní adájọ́ Kùmílíyà sọ ọ́ di mímọ̀ wípé pẹ̀lú ẹ̀rí àrídájú yìí, kí gbogbo wọn lọ lo ẹ̀wọ̀n ọdún márùn-ún márùn-ún tó fi jẹ́ 15 ní ọgbà àtúnwàṣe. Àjọ EFCC nínú ọ̀rọ̀ wọn wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ni àwọn yóò sì tẹ̀síwájú lórí rẹ̀ nípa ti iṣẹ́ ìwádìí àwọn. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó máa wáyé lénìí láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni ó ti pagi igi ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta wípé wọ́n gbọ́dọ̀ jáwé sóbì lónìí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje UEFA Champions League. Atalanta ni wọn yóò máa gba àlejò Real Madrid níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà irú rẹ̀ níbi ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe.
Sọ di mímọ̀ pé ìgbà kejì rèé tí wọn yóò máa kojú ara wọn ní sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, wọn kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá tí ìdíje UEFA Super Cup tó wáyé nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ti nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni yóò máa le koko bí ojú ẹja fún àwọn, ṣùgbọ́n tí àwọn bá fẹ́ ṣe àṣeyọrí, àwọn gbọ́dọ̀ kojú àfojúsùn wọn síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà kí àwọn sì jáwé sóbì. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ kan tí wọ́n tán ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Niger ni ó ti sọ di mímọ̀ pé àkànṣe iṣẹ́ ohun ọ̀sìn tí wọ́n gbé wá sí ìpínlẹ̀ rẹ̀ ní yóò ṣínà àrà ọ̀tun fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa fi ìbò wọn lé ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí ipò aláṣẹ bí wọ́n ti ṣe ṣe ní orílẹ̀-èdè Ghana. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó fẹ̀yìntì ló ti sọ di mímọ̀ wípé àbámọ̀ tí òun kábàámọ̀ ni pé òun kò rí ọwọ́ tó àwọn èèyàn tí wọ́n ṣekú pa olóògbé Táíwò Oyèkánmi. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Borno ni wọ́n ti rán ẹni tí ń ṣe màmá Boko Haram àti àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sí ẹ̀wọ̀n ọdún 15. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wípé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa le koko bí ojú ẹja. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.